Yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó mọ́ wá lónìí o, ojúmọ́ ire ni, ọ̀nà ṣí ọ̀nà là, ojúmọ́ ire ni. Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́, àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Òní ní ọjọ́ ajé, mo ní a ó rọ̀ ajé jẹun, a ó rọ̀ ajé mu, a ó rọ̀ ajé ná, a ó rọ̀ ajé lò. Ajé ògúngúlùsọ̀ àfẹ̀dẹ̀dẹ̀ àwà tí a fi ṣe ibùgbé o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà la máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ní orí ìkànnì BGI TV. Gẹ́gẹ́ bí ẹ ṣe wá mọ̀ wípé àwọn ìròyìn tá a máa mú wá náà tàná kò ní jọ tòní. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Èmi nìkan wá kọ́ ni mo wà níbí lónìí o, olùkọ́ mi náà wà níbí pẹ̀lú.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Àjíire bí ọ̀dẹ̀ òdùn bí ẹni tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilé gbogbo wa ṣe ibùgbé láṣẹ ọba mi aláwùrábí. Ohun tá a máa jẹ là ń wá kiri o, àní wá pàdé ohun tó máa jẹ wá. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò mà nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ̀jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ̀jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi kọ́ ọlọ́rọ̀bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ bá a ti máa ń kọ́kọ́ ṣe é pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lórí sàn-án. Òkè làkọ́bù mi tó jẹ́ kókó tí mo ní kí n kọ́kọ́ mú wá sí etí ìgbọ́yé, òun ni wípé wọ́n ti ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe ẹ̀bi ẹnìkan o, ẹ̀bi gbogbo wa ni. Ta ló sọ bẹ́ẹ̀? Báwo ló ṣe jẹ́ ẹ̀bi gbogbo wa? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Bàbá Bọ́lá Ahmed Tinubu, ó ti sọ̀rọ̀ o, ó ti pàṣẹ fún àwọn ọlọ́pàá tó jẹ́ wípé wọ́n ń dáàbò bo àwọn ènìyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ti ní kí wọ́n máa padà bọ̀ wá sẹ́nu iṣẹ́ wọn o. Ó ní wípé sí àwọn ará bíi ìtàn bá nílò dáàbòbò kí wọ́n ké sí àwọn ikọ̀ ológun. Ẹ wò ó, ẹ gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ṣé lóòótọ́ ni wípé wọ́n san ₦1 billion fún àwọn agbésùmọ̀mí? El-Rufai mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà wípé ẹ wò gbogbo àwọn nǹkan wọ̀nyí àmọ́bí tó ti wá o. Ṣé 1 billion tí wọ́n sọ pé wọ́n san fún àwọn agbésùmọ̀mí, gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ́nà ni. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti dúpẹ́ gidigidi gan o lọ́wọ́ àwọn ikọ̀ òṣìṣẹ́ elétò ààbò fún akitiyan wọn lórí àwọn ènìyàn tí wọ́n dóòlà lákàtà àwọn ajínigbé.
Gumi tún sọ̀rọ̀ o, Gumi ó tún sọ̀rọ̀, ó ní kò sóhun tó jọ wípé wọ́n kọlu àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà o. Kí ni Gumi tún rò débẹ̀? Ṣé lóòótọ́ ni? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti ìpínlẹ̀ Èkó náà ni wọ́n ti bẹnu àtẹ́ lu olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Peter Obi. Kí ni ìdí tí wọ́n ṣe bẹnu àtẹ́ lù? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àsìkò ti tó láti ṣe ìtẹ́wọ́gbà ìrànlọ́wọ́ èyí tí orílẹ̀-èdè US fẹ́ ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí. Ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n fi eléyìí ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ má jẹ́ ká fi ìtìjú kárùn, ẹ jẹ́ ká ṣe ìtẹ́wọ́gbà ìrànlọ́wọ́ wọn. Gbogbo ẹ̀ lẹ́ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Orí mi má ṣe gbàbọ̀dé, orí mi má tì mí lẹ́yìn o. Òun lọ́nà ní ṣe pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno bí wọ́n ṣe dóòlà ọmọbìnrin kan kúrò lákàtà àwọn ajínigbé nípínlẹ̀ náà.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn làwọn máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ tún lè darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ ní rabaji gan. Lápọ̀dọ̀ tèmi bíbá náà ni màá ti bẹ̀rẹ̀. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bàbá Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti pàṣẹ o fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tó jẹ́ àwọn ẹlẹ́ṣọ́ ààbò fún àwọn ènìyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, láti fi àwọn iṣẹ́ náà sílẹ̀ o. Ó ní pé kí wọ́n máa padà wá sí ẹnu iṣẹ́ wọn, kí wọ́n padà wá sí iléeṣẹ́ wọn láti wá dáàbò bo àwọn agbègbè tí wọn kò ní iléeṣẹ́ ọlọ́pàá. Nínú àtẹ̀jáde eléyìí tí agbẹnusọ fún ààrẹ ilẹ̀ wa, Báyọ̀ Ọ̀nànúgà, buwọ́lù, ó sọ di mímọ̀ wípé láti sìn yìí lọ, àwọn aláṣẹ òṣìṣẹ́ ọlọ́pàá yóò pè wọ́n láti wá ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ọlọ́pàá. Ààrẹ sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé eléyìí tó ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò bíi òṣìṣẹ́ ọlọ́pàá, òṣìṣẹ́ ikọ̀ ológun orí afẹ́fẹ́, àwọn olórí ikọ̀ ológun àti adarí àgbà lẹ́ka àwọn iṣẹ́ ìpínlẹ̀ nílùú Àbújá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn ènìyàn jàǹkànjàǹkàn tí wọ́n bá mọ̀ páwọn nílò ìdáàbòbò òṣìṣẹ́ ọlọ́pàá, ó ní kí wọ́n béèrè fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ìlú dípò ọlọ́pàá o, nítorí pé ọ̀pọ̀ àwọn agbègbè lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọn kò ní àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ní iléeṣẹ́ wọn, tí ó sì jẹ́ wípé ó ti jẹ́ ìnira láti dáàbò bo àwọn ará ìlú. Ní báyìí, ààrẹ ilẹ̀ wa ti ṣètò láti kó àwọn òṣìṣẹ́ ọlọ́pàá sí gbogbo ìlú. Ṣáájú ni ààrẹ ti gba àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó tó 30,000 síṣẹ́. Bákan náà ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń túbọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìpínlẹ̀ láti ṣe ìgbésókè àwọn ohun èlò ìkẹ́kọ̀ọ́ ọlọ́pàá jákèjádò orílẹ̀-èdè. Lákòótán, olórí òṣìṣẹ́ ikọ̀ ológun, Ọ̀gágun Waidi Shaibu, olórí àwọn òṣìṣẹ́ orí afẹ́fẹ́, Marshal Sunday, ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, àti adarí àgbà lẹ́ka àwọn iṣẹ́ ìpínlẹ̀, Tósìn Adéọlá Àjàyí náà ni wọ́n péjú pésẹ̀ o síbi ìpàdé náà. Inú ìròyìn Daily Post lọ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ní àárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí Mahdi Shehu tí ó sọ wípé ẹ wò ó, gbogbo wa la jẹ̀bi ìṣẹ̀lẹ̀ ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Mahdi Shehu òun ni ó ti sọ di mọ̀ pé pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí nípa ti ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wò ó, kì í ṣe nípa ti ọ̀rọ̀ ẹ̀sìn àbí ọ̀rọ̀ ẹ̀yà kan. Ẹ wò ó, gbogbo wa pátápátá ni a lọ́wọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí tó fi mọ́ àwọn Ibi tá a ti bẹ̀rẹ̀ nípa ti ètò ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn pátápátá ni wọ́n kó ipa ribiribi lórí làásìgbò tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Shehu Mahdi, ẹni tó fi eléyìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní àná, níbi tí ó ti fi àwọn orúkọ kan síta gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe ń wáyé ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé tẹ́ bá rí dáadáa, ẹ rí wípé kì í ṣe àwọn apá ibìkan ní ọ̀rọ̀ náà fì sí, ibi gbogbo ló fì sí lórílẹ̀-èdè Nàìjíríà. Kódà àwọn ẹni wọ̀nyí wọn ò fi ti ìgbàgbọ́, wọn ò fi ti ẹ̀yà ṣe. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ọ̀rọ̀ ìdúkokò òun ni ó mú eléyìí wáyé tó fi wá di wípé ó bẹ̀rẹ̀ sí ní fẹjú kẹ̀kẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ àwọn Boko Haram àti ISWAP. Ó ní àwọn eléyìí ìpínlẹ̀ Borno, Yobe, Adamawa ni àwọn ti ṣẹ̀ wá. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé níbẹ̀ gan-an náà dẹ̀ ti ń ṣe kíni ni wọ́n ti ń pàtó ọwọ́ wọn. Kódà àwọn ISWAP yìí, àrí àwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún wọn láti ìpínlẹ̀ Kwara, Kogi, Ondo. Gẹ́gẹ́ bí Madu Shehu ṣe ti sọ di mímọ̀, ó ní àwọn aráabí yìí púpọ̀ nínú wọn ló wá láti ọ̀dọ̀ àwọn Ìgbìrà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn tí wọ́n ṣe alamí fún àwọn agbésùmọ̀mí yìí, a mọ̀ wípé àwọn Haúsá ni ọ̀pọ̀ nínú wọn ni wọ́n wà lára àwọn aráabí yìí tí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn Fúlàní. Ó wá sọ di mímọ̀ sí iwájú níbi tó ti tọ́ka sí gbogbo àwọn nǹkan bí ó kù díẹ̀ káàtó lórí ọ̀rọ̀ ètò ààbò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun fi eléyìí síta láti fi fèsì fún gómìnà Charles Soludo níbi tó ti ń sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé, ìdígunjalè, fífi ènìyàn ṣe ètùtù ọlà àti àwọn ìwà ọ̀daràn ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ́ àwọn ẹ̀yà Ìgbò. Ó ní kó má sọ bẹ́ẹ̀ mọ́ o, gbogbo ọ̀rọ̀ ìṣòro ètò ààbò tó ń wáyé lórílẹ̀-èdè Nàìjíríà yìí kò ní ṣe pẹ̀lú ẹ̀yà kan o, kò ní ṣe pẹ̀lú ẹ̀sìn, àní gbogbo wa la jẹ̀bi gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní kódà ní àwọn apá ibìkan ní ilẹ̀ Yorùbá ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa tí a sì mọ̀ wípé wọ́n ń kọlu àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ń kọlu àwọn Mùsùlùmí. Ẹ wo arákùnrin yìí sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ ó ti rí kà níbẹ̀.
Ẹni tá a ṣe lóore tí kò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. Ẹ wo orí ìròyìn ààrẹ náà ni mo ṣì wà o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti dúpẹ́ gidigidi o lọ́wọ́ àwọn ikọ̀ òṣìṣẹ́ elétò ààbò lẹ́yìn tí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Catholic nípínlẹ̀ Niger àti àwọn olùṣọ́àgùtàn ìjọ CAC nípínlẹ̀ Kwara tí wọ́n gba òmìnira kúrò lákàtà àwọn ajínigbé. Nínú àtẹ̀jáde eléyìí tí ààrẹ fi léde lánàá òde yìí, ó ṣèlérí wípé ààbò yóò wà lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso òun. Ó ní ẹ má gbàgbé wípé ṣáájú ni òun ti fi gígùn ìrìn àjò òun lọ sí orílẹ̀-èdè South Africa. Ó ní wípé kí gbogbo lè lọ létòlétò náà ni. Ó ní kí òun lè mójútó àwọn akitiyan òṣìṣẹ́ elétò ààbò nílé náà ni. Ó ní wípé kí ni? Ó ní torí pé ilé náà la ó kọ́kọ́ tún ṣe o, ká tó lọ ṣe kí ni, ká tó lọ tún òde ṣe, pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ààrẹ lòun dúró sílé ni o, òun fi gígùn ìrìn àjò òun lọ sórí orílẹ̀-èdè South Africa láti mójútó bí gbogbo nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ ilẹ̀ wa ní òun dúpẹ́ gidigidi o lórí àwọn akitiyan àwọn òṣìṣẹ́ elétò ààbò wa fún iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ṣe láàárín ọjọ́ mélòó kan. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé gbogbo àwọn olùjọsìn 38 eléyìí tí wọ́n jí gbé nílùú Èrùkù nípínlẹ̀ Kwara náà ni wọ́n ti gbòmìnira o. Ó tún ní pé inú òun dùn gidigidi gan o bí wọ́n ṣe dóòlà àwọn akẹ́kọ̀ọ́ 51 ti ilé ẹ̀kọ́ Catholic eléyìí tí wọ́n jí gbé nípínlẹ̀ Niger. Ó ní òun rí dájú wípé òun mójútó ipò ètò ààbò náà káàkiri orílẹ̀-èdè, tí ó sì túbọ̀ gba àwọn ìròyìn náà ló sì túbọ̀ bá gba àwọn ìròyìn lé lórí ní pàṣípàṣẹ. Lákòótán, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé òun kò ní sùn o, òun kò ní jẹ́ kí ó sùn òun, nítorí pé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni.
Gbogbo ìpínlẹ̀ náà ni wọ́n ní ẹ̀tọ́ sí ìdáàbòbò lábẹ́ ìṣàkóso òun. Ó ní òun ó rí wípé gbogbo nǹkan ń lọ létòlétò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní a ó dáàbò bo àwọn ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà, a ó sì dáàbò bo orílẹ̀‐èdè wa, a ó dẹ̀ dáàbò bo àwọn ènìyàn rẹ̀. Inú ìwé ìròyìn Vanguard lẹ́sìn kà lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ti fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n san owó rọ̀gùrọ̀gù ₦1 billion fún àwọn agbésùmọ̀mí lórí kíni. Ẹnìkan tó jẹ́ agbẹnusọ fún ìṣèjọba ìpínlẹ̀ Kaduna ni ó ti tako ọ̀rọ̀ kan èyí tí gómìnà ìpínlẹ̀ náà sọ, ìyẹn gómìnà tẹ́lẹ̀ rí ní o, Nasiru Ahmad El-Rufai, níbi tó ti sọ dímọ̀ pé ṣe rí ìṣèjọba òde òní ní ìpínlẹ̀ Kaduna, níṣe ni wọ́n ti san owó kan tí iye rẹ̀ tó bílíọ̀nù 1 náírà fún àwọn agbésùmọ̀mí. Eléyìí ló wá mú kí ẹnìkan tí ó jẹ́ alábòjútó fún ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbé ayé ìrọ̀rùn ilé, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sule Shohibu, ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀rọ̀ tí El-Rufai sọ yìí, irọ́ ni o, irọ́ tó jìnnà sí òtítọ́ ni. Kò sí wípé gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn Uba Sani, ó bu ọwọ́ lù ú wípé kí wọ́n lọ fún àwọn agbésùmọ̀mí ní ₦1 billion lórí kíni. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti wá sọ di mọ̀ sí iwájú wípé gbogbo ọ̀rọ̀ tí El-Rufai sọ yìí, ó fẹ́ fi ṣì àwọn ènìyàn lọ́nà ní, ó tẹ̀ tí lọ́wọ́ òṣèlú nínú. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé kò sí ìgbà kan tí gómìnà Sani Uba fẹ́ sọ di mímọ̀ wípé òun fẹ́ fún àwọn agbésùmọ̀mí ní owó kan torí kíni kíni wọ́n ṣe, àti wípé ìṣèjọba náà ti ṣe ìlérí ṣáájú wípé òun kò ní san owó kankan fún àwọn agbésùmọ̀mí yìí ní orílẹ̀-èdè Nàìjíríà àbí ní ìpínlẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jẹyọ lásìkò yìí, El-Rufai ni ó ti wá ń fi ọ̀rọ̀ léde ní àsìkò tó fi ara hàn lórí ètò kan wípé gómìnà yẹn ó sanwó bílíọ̀nù fún àwọn agbésùmọ̀mí. Nígbà tí ẹni náà yóò jáde sọ̀rọ̀, ó ní tó bá fẹ́ fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀, kó mú gbogbo àwọn àkọsílẹ̀ ìwé báńkì, ilé ìfowópamọ́ àti ibi tí wọ́n ti ṣe ìpàdé náà àti bí ọ̀rọ̀ náà ṣe jẹ́, gbogbo àwọn ẹ̀rí máa jẹ́mi nìṣó. Tó bá mọ̀ wípé ọ̀rọ̀ náà dá òun lójú, kó fi síta kí gbogbo aráyé re. Òun ní ẹ má gbàgbé ní pé ní ọdún 2025 September, irú rẹ̀ ó tún ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn takò ó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá dé dúró yìí, wọ́n ti fún El-Rufai ní ọ̀sẹ̀ kan wípé kó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ àbí kó tọrọ àforíjì, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò fi ẹsẹ̀ òfin tọ ọ̀rọ̀ yìí. Ẹ wo, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post. Ta ló ń parọ́? Ṣé El-Rufai ló ń parọ́ ni àbí gómìnà ìpínlẹ̀ Kaduna lórí 1 billion tí wọ́n ní kí wọ́n sọ fún àwọn agbésùmọ̀mí? Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí kà níbẹ̀.
Ẹ wo, àwọn àgbà bọ̀, wọ́n ní ọ̀tọ̀ ní sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀tọ̀ ní gbọ́rọ̀gbọ́rọ̀ o. Wọ́n ní gbọ́rọ̀gbọ́rọ̀ dẹ̀rẹ̀, òun náà ní bàbá sọ̀rọ̀sọ̀rọ̀. Òun náà ló ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC tìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹnu àtẹ́lu olùdíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour lọ́dún 2023, Peter Obi, lórí àwọn ọ̀rọ̀ tó sọ lórí bí wọ́n ṣe ti olórí àwọn ènìyàn ilẹ̀ Biafra IPOB Nnamdi Kanu mọ́ ọgbà àtúnwàṣe. Ṣáájú ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Obi ti ṣàpèjúwe àwọn ìgbésẹ̀ tíjọba tí wọ́n gbé lórí Nnamdi Kanu gẹ́gẹ́ bí ohun tí kò bójúmu, tí ó sì sọ wípé ìgbésẹ̀ náà ṣàfihàn wípé àwọn adarí náà wọn kò ṣe iṣẹ́ wọn dáadáa. Ó sọ di mímọ̀, ó ní wípé ọ̀rọ̀ tútù náà ló ń yobì lápò. Ó ní pé ṣe rí irúfẹ́ ìgbésẹ̀ yìí, ó lè ṣokùnfà ìrúnú fún àwọn ènìyàn o, tí Peter Obi sì ti pè fún ìpẹ̀tùsáwọ̀ wípé níṣe ló yẹ kí wọ́n jọ kíni, kí wọ́n jọ sọ̀rọ̀ náà ní tùbínùbí, kí wọ́n jọ gbọ́ra wọn yé. Eléyìí tí olùdámọ̀ràn rẹ̀ lórí ìgbóhùnsáfẹ́fẹ́ Ibrahim Umar tó fi léde. Ní báyìí, agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyún Ṣẹ̀yẹ Ọládẹ̀jọ, ó tún wá bẹnu àtẹ́lu ọ̀rọ̀ tí Peter Obi sọ o. Ó ní kò bójúmu fún olóṣèlú láti máa sọ̀rọ̀ lórí Ọ̀rọ̀ tí ó sì wà lábẹ́ àgbéyẹ̀wò lẹ́ka ìgbẹ́jọ́, tí ó sì tún ṣe ìkìlọ̀ fún un láti dẹ́kun sísọ ọ̀rọ̀ tó lè dá rògbòdìyàn sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà ló sọ pé ìjọba àpapọ̀ ti túbọ̀ fira rẹ̀ jìn láti mójútó àwọn ìṣòro tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí, ìdìtẹ̀ ìjọba àti ìdúróṣinṣin orílẹ̀-èdè gẹ́gẹ́ bí ìlànà òfin. Bákan náà ni ó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má tẹ̀lé ọ̀rọ̀ tí Peter Obi sọ ọ́, wípé kí wọ́n rí dájú pé wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́ lásìkò tó yẹ. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Gumi, Sheikh Ahmad Gumi, ó tútù fi ọ̀rọ̀ kan léde o. Ó ti sọ di mímọ̀ pé kò sóhun tó jẹ́ wípé wọ́n kọlu àwọn Kìrìsìtẹ́nì nìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ gbajúgbajà olórí ẹ̀sìn Ìsìlámù tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kaduna, Sheikh Ahmad Gumi, òun ló ti tako ọ̀rọ̀ wípé àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n tako ní wọ́n kọlù ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló tẹnumọ́ wípé tí ìjà bá wáyé láàrin àwọn tí àgbẹ̀ àti àwọn darandaran, àwọn méjèèjì ni wọ́n máa ń jọ fi orí kó. Gumi, ẹni tó sọ eléyìí di mímọ̀ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook ní àná òde yìí. Níbẹ̀ ni ó ti ń ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tí ó sì ń bá àwọn ènìyàn jiyàn wípé kì í ṣe àwọn Fúlàní darandaran nìkan ni wọ́n ń fa gbogbo àwọn làásìgbò èyí tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn èèyàn kan ni wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí láti máa bu omi rin ìjà láàrin àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ débi wípé ṣe rí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n sọ pé wọ́n kọlù lórílẹ̀-èdè Nàìjíríà, kò rí bẹ́ẹ̀ rárá o. Òun ti rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Èkó, Ìbàdàn láàrin ọjọ́ 2 sẹ́yìn báyìí. Òun ò ṣe ẹ̀rí ní pé wọ́n kọlù àwọn Kìrìsìtẹ́nì kankan ní àwọn apá abẹ̀yẹn. Kódà wọ́n ṣe bó ṣe wọ́n ní àwọn ìpínlẹ̀ tí òun dé yìí. Gẹ́gẹ́ bí Sheikh Gumi ṣe ti sọ di mímọ̀, ó wá sọ lákòótán, ó pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n pè fún àwọn ọmọ ológun ilẹ̀ òkèrè kí wọ́n wá ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ohun tí ẹ mọ̀ wípé ìgbésẹ̀ yẹn ó lè ṣe kí ni, ó lè bu omi rin àwọn nǹkan tí a kò fẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú, ó tún wá mẹ́nuba ọ̀rọ̀ wípé ká ṣe kí ni, ká ṣe àmúlò ohun àlùmọ́nì èyí tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ká lè fi ṣe ètò ẹ̀kọ́, ìdàgbàsókè, ṣe ààbò fún gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn agbésùmọ̀mí, àwọn darandaran, àwọn Fúlàní. Ó ní àwọn náà gbọ́dọ̀ jẹ́ lára gbogbo àwọn nǹkan wọ̀nyí o. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé irú nǹkan báyìí gangan òun ni ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé, ọ̀rọ̀ rẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí àwọn èèyàn ń sọ di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí wọ́n ti gba ìṣàkóso àwọn apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ìkọlù èyí tí wọ́n ń ṣe sí àwọn èèyàn tí wọ́n sì ń jí àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Kebbi àti ní ìpínlẹ̀ Niger. Ẹ wò ó, Gumi ó tún gbé sẹ́yìn àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó ní kò sóhun tó ń jẹ́ genocide, kò sóhun tó ń jẹ́ wípé wọ́n ń kọlù àwọn Kìrìsìtẹ́nì nìkan ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́ kà níbẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno ti dóòlà ọmọbìnrin kan o, tí wọ́n sì ti ń gbìyànjú láti dóòlà àwọn 13 yòókù eléyìí tí àwọn afurasí agbésùmọ̀mí jí gbé nínú oko Askira níjọba ìbílẹ̀ Uba nípínlẹ̀ náà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ASP Nahum Kenneth náà ló sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí nílùú Maiduguri nípínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lọ́jọ́ 22 oṣù kọkànlá ní déédéé aago 3:30 ọ̀sán. Agbẹnusọ náà túbọ̀ sọ pé iléeṣẹ́ ọlọ́pàá gba ìròyìn náà láti olú ìyá iléeṣẹ́ ti Uyo ní wípé àwọn agbésùnmọ̀mí ti jí àwọn ọmọbìnrin 12 gbé nígbà tí wọ́n ṣiṣẹ́ nínú oko wọn. Bákan náà ni ó ṣàfikún wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá, àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà àti òṣìṣẹ́ elétò ààbò àti àwọn fìjìláńtẹ́ náà ni wọ́n fọwọ́sowọ́pọ̀ o, tí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìdóòlà náà lágbègbè náà, tí wọ́n sì dóòlà ọmọbìnrin kan ẹni tó sàsálà fún ẹ̀mí rẹ̀ láàrin àwọn yòókù tí wọ́n jí gbé. Ṣùgbọ́n ó ní akitiyan ṣì ń lọ lọ́wọ́ láti dóòlà àwọn ọmọbìnrin 13 yòókù. Lákòótán, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Nasiru Abdulmajid náà ni ó ti rọ àwọn olùgbé agbègbè náà láti jẹ́ ojúlalákàn fi ń Ṣọ́rí o. Bákan náà ni ó sì sọ fún wọn wípé kí wọ́n wípé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò. Bákan náà ni ó gba àwọn àgbẹ̀ nímọ̀ràn wípé kí àwọn náà jẹ́ ojú lalákàn fi ń ṣọ́rí. Inú ìwé ìròyìn Punch lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá ni wọ́n ti fi ohùn léde ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó ṣe ìtẹ́wọ́gbà ìrànlọ́wọ́ tí àwọn ará ilẹ̀ òkèrè, àwọn tí Donald Trump tí wọ́n nawọ́ rẹ̀ sí wa ní orílẹ̀-èdè Nàìjíríà, láti bá wa kọlu àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, láti fi òpin sí ìkọlù àti ìṣekúpa àwọn ènìyàn ní ọ̀nà àìtọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jáde ní àná òde yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ Yorùbá Ronú, Akin Máláolú, òun ni ó sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, à ń kọminú lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìkọlù lójoojúmọ́, ìjínigbé lénìí, ìjínigbé lọ́la, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ti fẹ́ ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ ṣẹ́ wa léegun ẹ̀yìn lórílẹ̀‐èdè Nàìjíríà. A gbọ́dọ̀ jẹ́wọ́ wípé ó dàbí pé agbára ìṣèjọba òde òní kò ká gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀ yìí mọ́. A sì gbọ́dọ̀ ṣe kí ni, ṣe ìtẹ́wọ́gbà ìrànlọ́wọ́ ààrẹ Donald Trump lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú nínú ọ̀rọ̀ wọn ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, tá a bá ní wípé a ò fẹ́ ìrànlọ́wọ́ ààrẹ Amẹ́ríkà, ìyẹn Donald Trump, á dàbí wípé gbogbo rẹ̀ bó ṣe máa máa lọ sí nìyẹn ní orílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá gba ìrànlọ́wọ́ yìí láti ọ̀dọ̀ ààrẹ Donald Trump, á tún jẹ́ kí àdínkù dé bá àwọn kankan bí ìwà àwọn agbésùmọ̀mí Boko Haram, ISWAP àti àwọn akẹgbẹ́ wọn tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa ni tí wọ́n bá lè ṣe eléyìí, kí wọ́n ṣe ìtẹ́wọ́gbà ìrànlọ́wọ́ ààrẹ Donald Trump. Ó ní kí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n ṣe kíni, kí wọ́n jáwé sóbì, kí wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé ìjínigbé, ìkọlù àwọn ènìyàn tí agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ó wá sí òpin, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ọ̀ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kó ṣe ìtẹ́wọ́gbà ìrànlọ́wọ́ àwọn tí Amẹ́ríkà lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Guardian lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Láti bẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn-ún, tá a bá wá dé, àwa jọ máa fẹ̀ lójú. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a wà yìí. Ẹ ti mọ̀ wá ìgbà àjọ máa pẹ̀kẹ́lù ní nípa ti àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ṣáájú, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pé jẹ́jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Mahdi Shehu, ẹni tí ó sọ dímọ̀ pé gbogbo ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wa la jẹ̀bi rẹ̀ o. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé kì í ṣe nípa ti ọ̀rọ̀ ẹ̀yà kan àbí ọ̀rọ̀ àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn èèyàn kan tí wọ́n wá láti ibì kan, tá a bá sọ̀rọ̀ nípa ti ẹ̀sìn, àwọn gangan ni wọ́n jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún gbogbo ìṣòro tá à ń kojú yìí lórí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo, kí lẹ rí sí ọ̀rọ̀ arákùnrin yìí? Ṣé lóòótọ́ ni ó ní kì í ṣe ìjọba ló jẹ̀bi àwọn nǹkan wọ̀nyí? Ó ní gbogbo wa pátápátá la fi ọwọ́ ara wa fà á débi tó dé dúró lásìkò yìí. Kí lẹ rí sí? Ẹ̀yin náà ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ó ti pàṣẹ fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà Eléyìí tó jẹ́ wípé wọ́n ń dáàbò bo àwọn ènìyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé kí wọ́n ṣe kí ni, kí wọ́n tètè padà wá sí iléeṣẹ́ ọlọ́pàá gangan, kí wọ́n wá máa ṣe iṣẹ́ tí wọ́n gbà wọ́n fún gangan. Ó sọ wípé torí pé iṣẹ́ pọ̀ nílẹ̀ ṣùgbọ́n alágbàṣe ó kéré jọjọ. Wọ́n ní pé àìmọye àwọn agbègbè kan tó jẹ́ wípé kò sí iléeṣẹ́ ọlọ́pàá ńbẹ̀, tàbí jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá gan wà ńbẹ̀ tó jẹ́ pé ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ ọlọ́pàá wọn ò tó nǹkan. Wọ́n wá níṣẹ́ ráwọn òṣìṣẹ́ ọlọ́pàá eléyìí tí wọ́n dáàbò bo àwọn ènìyàn jàǹkànjàǹkàn tó jẹ́ wípé wọ́n ti lọ káàkiri yẹn, ó ní kí wọ́n tètè ṣe kíni, kí wọ́n tètè máa padà bọ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá tí a yàn wọ́n sí gangan, kí wọ́n lè dáàbò bo àwọn ènìyàn, kí wọ́n lè dáàbò bo àti àwọn agbègbè eléyìí tí wọ́n ṣe ìkọlù sí ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n wá ti wá rọ àwọn ènìyàn jàǹkànjàǹkàn náà wípé tí wọ́n bá nílò ẹlẹ́ṣọ́ ààbò, tí wọ́n nílò ẹ̀ tó lè dáàbò bò wọ́n, wípé kí wọ́n kàn sí ti òṣìṣẹ́ ẹlẹ́ṣọ́ ààbò ara ẹni làbò ìlú dípò àwọn òṣìṣẹ́ ọlọ́pàá.
Ọ̀rọ̀ rèé, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bóyá tí wọ́n bá tún gbé ìgbésẹ̀ eléyìí, á tún jẹ́ kí àwọn ènìyàn jàǹkànjàǹkàn, àwọn alẹ́nulọ́rọ̀ yìí mọ̀ bí àwọn náà yóò ṣe rí ọ̀rọ̀ sọ lórí ọ̀rọ̀ ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ wọn kànná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ọ̀rọ̀ yìí ó máa fẹ́ máa ṣe bẹ́ẹ̀, ó fẹ́ máa fẹ́ ojú kẹ̀kẹ́ báyìí. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Kaduna ni ó lọ san owó tó tó bílíọ̀nù 1 náírà fún àwọn agbésùmọ̀mí. El-Rufai ló sọ bẹ́ẹ̀ o. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ìjọba ìpínlẹ̀ Kaduna ti wá tako ọ̀rọ̀ náà pé kò sóhun tó jọ ọ́, ń pé El-Rufai fẹ́ fi ṣe àwọn ènìyàn lọ́nà ni, ó dẹ̀ ti lọ́wọ́ òṣèlú nínú, gẹ́gẹ́ bí wọ́n ṣe nàka ẹ̀sùn yìí sí El-Rufai pé kò sóhun tó jọ ọ́. Ìjọba náà sì ti ṣèlérí pé àwọn tẹ̀ ní sanwó àbí àwọn fẹ́ dúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Kaduna, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wà nílẹ̀ lásìkò yìí. Ẹ wá ti rí báyìí bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ náà ta ohùn sí ara wọn. Kí lẹ́yìn wá rò wípé ó máa ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ yìí? Torí pé tó bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ẹ ti rí bí wọ́n ṣe jọ fà á mọ́ra wọn lọ́wọ́. Ẹ ṣé lóòótọ́ ni àbí ká sọ wípé irọ́ tó jìnnà sí òtítọ́ ni? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Lórí ìròyìn ààrẹ náà ni mo ṣì wà. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bàbá Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti dúpẹ́ gidigidi gan lọ́wọ́ àwọn ikọ̀ òṣìṣẹ́ elétò ààbò fún akitiyan wọn fún iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ṣe láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ tilé ẹ̀kọ́ Catholic nípínlẹ̀ Niger àti àwọn olùjọ́sìn CAC nípínlẹ̀ Kwara, láti dóòlà wọn kúrò lákàtà àwọn ajínigbé. Àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n jí gbé. Ẹ má gbàgbé wípé ìròyìn ń lọ ní ọ̀sẹ̀ tó lọ wípé wọ́n jí àwọn ènìyàn yìí gbé, ṣùgbọ́n ní báyìí wọ́n ní pé wọ́n ti dóòlà wọn o. Wọ́n ní ṣe ráwọn olùjọ́sìn 38 eléyìí tí wọ́n jí gbé nílùú Eruku nípínlẹ̀ Kwara náà ni wọ́n ti gba òmìnira o, tí wọ́n sì tún sọ di mímọ̀ wípé ṣe ráwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ 51 nínú àwọn akẹ́kọ̀ọ́ lẹ́yìn tí wọ́n jí gbé ní Catholic, òun náà làwọn náà ti gba òmìnira. Ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ wípé ẹni tá a bá ṣe lóore tó bá dé kó dàbí ọlọ́ṣà tó kò ní lẹ́rù lọ náà ni. Ó tún wá dúpẹ́ lọ́wọ́ pé wọ́n kú iṣẹ́ o, wọ́n kú akitiyan wọn. Ó wá ní pé èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, má gbàgbé wípé ṣáájú ni òun ti fi gígùn ìrìn àjò òun lọ sí orílẹ̀-èdè South Africa. Ó ní kí gbogbo ẹ̀ lè ṣe kí ni kó lè lọ létòlétò ni, nítorí pé àgbà kì í wà lọ́jà kórè ọmọ tuntun wọ. Òun ò gbọ́dọ̀ jẹ́ olórí wa lórílẹ̀-èdè Nàìjíríà kí nǹkan tún máa rí bó ṣe rí yìí. Ó wá sọ̀rọ̀ àwọn ọlọ́pàá, àwọn òṣìṣẹ́ elétò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí wọ́n ṣe kí ni, kí wọ́n túbọ̀ tẹpá mọ́ iṣẹ́ wọn o.
Kí lẹ rí sí ìròyìn yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Sheikh Ahmad Gumi, ẹni tó tún sọ ọ́ di mímọ̀ lásìkò yìí pé kò sóhun tó jọ ọ́ o, wípé wọ́n kọlu àwọn Kìrìsìtẹ́nì nìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ pé àwọn agbésùmọ̀mí yìí gan wọ́n máa ń ṣe ikú pa àwọn Kìrìsìtẹ́nì. Ó tún wá sọ ọ̀rọ̀ kan wípé àwọn Kìrìsìtẹ́nì gan wọ́n máa ń pa àwọn agbésùmọ̀mí, àwọn darandaran. Èyí ni ọ̀rọ̀ tí Gumi sọ nínú ọ̀rọ̀ tó fi léde ní àná òde yìí. Ó tún wá ní gbogbo ẹ̀yin tẹ́ ń pè fún ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ààrẹ Donald Trump àbí ọ̀dọ̀ àwọn tí ilẹ̀ òkèèrè, ẹ mọ̀ wípé ẹ tún fẹ́ ṣe kí ni, ẹ tún fẹ́ fẹ́ ọ̀rọ̀ náà lójú sí ni tẹ́ bá ní kí wọ́n wá ràn yín lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Sheikh Ahmad Gumi òun ló tún sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí o lórí bí ó ṣe bó ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà sí. Ẹ wo ọ̀rọ̀ Sheikh Gumi, ó ti lágbára púpọ̀ báyìí. Ó sọ ọ́ di mọ̀ pé òun lọ sí Kánò, òun lọ sí Èkó, òun lọ sí Ìbàdàn, kò òun ò sì rí nǹkan kan tó jọ wípé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì. Ṣé lóòótọ́ ni? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tìpínlẹ̀ Èkó nípasẹ̀ agbẹnusọ rẹ̀ Ṣẹ̀yẹ Ọládẹ̀jọ náà ni ó ti bẹnu àtẹ́ lu Peter Obi o fún ọ̀rọ̀ tó sọ lórí àwọn ènìyàn ilẹ̀ Biafra IPOB Nnamdi Kanu. Ó sọ di mímọ̀ wípé iṣẹ́ bí ìgbésẹ̀ tí wọ́n gbé lórí Nnamdi Kanu yìí náà ni kò bójúmu, ló sì kù díẹ̀ káàtó, wípé níṣe ló yẹ kọ́rọ̀ náà kọjọ ṣe ní lẹ́rọ̀lẹ́rọ̀ ni kọjọ kí wọ́n pẹ̀tù sí aáwọ̀ náà kọjọ yanjú ẹ̀, pé kò yẹ kó dé gbogbo àwọn ìpele tó dé yẹn. Ní báyìí ní ẹgbẹ́ òṣèlú náà wá sọ wípé à irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn, Peter Obi? Ṣòbó mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà kò kí ń ṣe orílẹ̀-èdè alágàbàgebè, bí nǹkan bá ṣe rí òun náà ni wọ́n ṣe máa ń ṣe. Ó lọ́rọ̀ tó sọ yìí kò yẹ kó sọ, pàápàá jùlọ tó jẹ́ wípé ẹgbẹ́ pa àwọn ọ̀rọ̀ ṣì ń lọ lábẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu ní ẹ̀ka ìgbẹ́jọ́. Ó tún wá bẹnu àtẹ́lu Peter Obi o wípé ṣe rí ọ̀rọ̀ tó sọ yẹn kò yẹ kó sọ o. Bákan náà ló tún wá sọ pé ìjọba àpapọ̀ wọ́n ṣe kí ni wọ́n sì túbọ̀ fira wọn jù láti mójútó àwọn ìṣòro tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí, ìdìtẹ̀ ìjọba àti ìdúróṣinṣin orílẹ̀-èdè gẹ́gẹ́ bí ìlànà òfin. Tó wọ́n sì tún wá ra àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ṣé rí ọ̀rọ̀ tí Peter Obi sọ, ẹ má jẹ́ kó ṣe kí ni, ẹ má jẹ́ kó kan yín lóminú, ẹ má jẹ́ kó dá rògbòdìyàn sílẹ̀ o ní láàrin wa lórílẹ̀-èdè wa Nàìjíríà, wípé ẹ rí dájú pé ẹ gbé ìgbésẹ̀ tó tọ́ lásìkò tí ó yẹ.
Ọ̀rọ̀ rèé, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ Yorùbá Ronú níbi tí wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé tó bá gbà á wípé kẹ́ ẹ pè wọ́n kọ́ wá ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ṣe ìtẹ́wọ́gbà ìrànlọ́wọ́ yìí pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ti dàbí pé a ò lè dáṣe mọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ Yorùbá Ronú ni wọ́n fi eléyìí ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé tí wọ́n bá mọ̀ pé àwọn ò kájú òṣùwọ̀n mọ́ lórí ọ̀rọ̀ ìkọlù àwọn agbésùmọ̀mí àti ìjínigbé lọ́tùn lósì, kí wọ́n tètè ṣe ìtẹ́wọ́gbà ìrànlọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump láti wá ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, kí lẹ rí sí ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ Yorùbá Ronú yìí sọ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno náà ni wọ́n náà ti dóòlà ọmọbìnrin kan o láàrin àwọn 14 eléyìí tí wọ́n jí gbé nílùú Maiduguri nínú oko wọn. Wọ́n ní wọ́n ti dóòlà rẹ̀ o. Wọ́n níbi tóun náà ti ń gbìyànjú láti sásàálà fún ẹ̀mí rẹ̀ náà ni àwọn ọlọ́pàá náà ti ṣe kòǹgẹ́ rẹ̀ náà sì ṣe kí náà ti dóòlà rẹ̀. Wọ́n ní àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ikọ̀ ológun àti ikọ̀ elétò ẹlẹ́ṣọ́ ààbò fìjìláńtẹ́ wípé nígbà tí wọ́n gba ìpè náà pa ẹgbẹ́ náà nínú oko, wọ́n mà ti jí àwọn ọmọbìnrin kan gbé nínú oko tí wọ́n sì ti kíni tí wọ́n sì ti kó wọn lọ. Wọ́n wá ní pé lójú ẹsẹ̀ náà ni àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà làwọn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn òṣìṣẹ́ ológun àti fìjìláńtẹ́, tí wọ́n sì ti dóòlà ẹnìkan nínú àwọn obìnrin náà tí wọ́n kó lọ, tí wọ́n sì wá sọ di mímọ̀ wípé àwọn yóò rí dájú wípé àwọn dóòlà àwọn obìnrin tó kù o. Àwọn rí dájú pé àwọn gbà wọ́n lọ́wọ́ àwọn gbà wọ́n kúrò lákàtà àwọn ajínigbé, àwọn ọmọbìnrin 13 tó kù.
Ọ̀rọ̀ nìyẹn, kọ́lọ́run ṣàánú wa lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ikọ̀ aláàbò, àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ má dákẹ́ ìgbìyànjú yín dúró láti rí i pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀ ó kásẹ̀ nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Níbẹ̀ náà láti máa rí mọ̀ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Bóyá yà máa lọ lé wa.
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfò ọ̀fun ni ò jẹ́. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní relédè yín o. Etí tẹ sì fi ń gbọ́ wá, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Ọláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ò yí padà o, Títílayọ̀ Agboola náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá ó ń bọ̀ tá a bá fi abala yìí sílẹ̀, ìyẹn lórí pápá BGI TV.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala láti ibi tá a ti máa fún yín ní ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV náà ní tí mo bá ti máa ṣe wípé ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá ẹnu mi àgò ní àárọ̀ òní. Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ láàárọ̀ òní, òun náà ni ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, Austin JJ Okocha. Òun ni ó ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wípé ẹ wò ó, ẹ gbọ́dọ̀ máa ní ìwà àti máa ṣe dáadáa lóòrèkóòrè tẹ́ bá fẹ́ mọ̀ wípé ẹ̀yin náà ẹ fẹ́ rí ọwọ́ mú lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáńlá yìí àti ní ilẹ̀ adúláwọ̀. Ó ní gbogbo àwọn àṣìṣe yìí tí wọ́n ti ṣe sẹ́yìn níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ, èyí tí ó tún jẹ́ kí wọ́n mú orí lọ bòmíì tó fìdí wá di wípé orílẹ̀-èdè DR Congo wọ́n nà wá láti já wa kúrò níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ìgbà kejì rèé tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà kò ní láǹfààní láti máa lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup. Austin JJ Okocha òun ni ó ti wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé ẹ wò ó, ẹ̀yin ti Eric Chelle, ẹ̀yin agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbọ́dọ̀ jáwé sóbì o láti máa ṣe àṣeyọrí lóòrèkóòrè. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ D Tigers. Àwọn ni wọ́n sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Abdulrahman Mohammed, òun ni ó ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 12 èyí tí yóò máa ṣe àmúlò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ, ìyẹn 2027 FIBA World Cup qualifying tournament, gẹ́gẹ́ bí ó ti ṣe wà ní ọ̀nà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé lára wọn láti rí ògbóǹtarìgì Stanley Okoye, ẹni tí ó ti wà níbẹ̀ fún ọjọ́ pípẹ́. Bákan náà ló ti fi ìwé pé gbogbo àwọn agbábọ́ọ̀lù tí ń fọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ láti ilẹ̀ òkèèrè wípé àsìkò ti tó, ẹ wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé ní pé orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù D Tigers, ni wọ́n ti kọ́kọ́ na orílẹ̀-èdè Tunisia láti gba àlejò ìdíje náà. Ní báyìí a ó máa figagbága pẹ̀lú orílẹ̀-èdè Rwanda, Guinea àti Tunisia gẹ́gẹ́ bí ìdíje náà yóò ti ṣe máa gbìnàyà. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ tiwọn, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Tolú Àròkọ̀dáre. Tolú Emmanuel Àròkọ̀dáre ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó sì ń ṣe àtìlẹ́yìn fún akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Rob Edwards, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Wolves. Ẹ má gbàgbé pé ìyà tó jẹ wọ́n níbi ìdíje English Premier League èyí tí ó mú wọn wà nínú odò ìfàsẹ́yìn, relegation. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá dé dúró lásìkò yìí, Tolú Àròkọ̀dáre ló wá ń sọ dímọ̀ pé wò, pẹ̀lú bí ìyà ṣe ń jẹ wá lọ́tùn ń jẹ wá lósì lónìí, àwa sì ní ìgbàgbọ́ nínú akọ́nimọ̀ọ́gbá wa wípé á jáwé sóbì, á ṣe dáadáa fún wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Wolves. Ẹ má gbàgbé pé ọjọ́ Àìkú Sunday yìí ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Bó bá ṣe jẹ́, a máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ àwọn Sunderland tí wọ́n ti ń palẹ̀ mọ́ láti sọ dímọ̀ pé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Lazio lásìkò yìí, Délé Bashiru, ni wọ́n ti ń sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù yìí àwọn yóò nífẹ̀ẹ́ sí wípé kó wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Sunderland, gẹ́gẹ́ bí wọ́n ṣe náwó sókè pé àwọn fẹ́ rà á nínú oṣù kínní ọdún tí ó ń bọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Sunderland ni wọ́n ti ń wá gbogbo ọ̀nà láti ṣe ìrónilágbára fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn lọ́wọ́ àárín yẹn gangan, nítorí wọn oúnjẹ wọn níyà níbi tí ọ̀rọ̀ wá dídùn yìí. Délé Bashiru ni wọ́n ti wá kọjú sí ní pé àwọn fẹ́ gbé wọlé o sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Barcelona. Lewandowski òun ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, àsìkò tó yà láàárọ̀ ọ̀tọ̀ ló jẹ́ fún mi bí mo ṣe gbá góòlù àkọ́kọ́ wọlé ní pápá ìṣeré Camp Nou. Ẹ má gbàgbé wípé ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona padà sí pápá ìṣeré wọn lẹ́yìn ọjọ́ pípẹ́. Lewandowski dẹ̀ láǹfààní láti gbá góòlù àkọ́kọ́ wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Òun ni ó ti wá ń sọ ọ́ di mímọ̀ fún àwọn oníròyìn pé ẹ wo, èmi ò lè gbàgbé o wípé èmi ni mo kọ́kọ́ gbá góòlù wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fi padà sí Camp Nou. Kódà wọn ní òun ló gbé bọ́ọ̀lù lọlé lọ́jọ́ tí a wí yìí, torí pé ó sọ ọ́ di mímọ̀ pé bọ́ọ̀lù náà ó yà lára ọ̀tọ̀, òun sì lè gbé lẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Lewandowski. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Rooney. Rooney máa ti ń di ẹrù ẹ̀bi lé ẹni tí ń ṣe Mohamed Salah. Ó ní à òun gangan ní kẹ́ bá wí o tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool bá fi ìdí rẹmi, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí, nǹkan ó dàbí pé ó ti fẹ́ yíwọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe Rooney ló ti wá ń sọ di mímọ̀ pé Slot kọ́ ló ní ìṣòro, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Mohamed Salah gangan òun ni ó ń fa gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Ẹ jẹ́ ká máa wo ibi tọ́rọ̀ náà yóò padà yọrí sí. Lánàá, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham pẹ̀lú àmì ayò 4-1. Ẹni tó ti wá fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Jamie Carragher, ló ti wá ń tọrọ àforíjì lọ́wọ́ Eberechi Eze wípé ìgbà kan wà tó ń jẹ́ wípé èmi ti fojú kéré rẹ o, wípé ò lè rí nǹkan kan ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ṣùgbọ́n èyí tó ṣe lánàá yìí ó yà mí lẹ́nu púpọ̀ púpọ̀. Dákun dáríjì mí tí n bá ti fi ojú kéré rẹ wípé ò lè ṣe kankan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Eberechi Eze òun ni ọ̀rọ̀ kàn lásìkò yìí tí wọ́n ń tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀ lẹ́yìn góòlù mẹ́ta èyí tí ó gbá wọlé ní àná òde yìí. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Òdú ni mí, mi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.